Ṣé bọ́lọ́dọ̀ àǹtí mi ló wà?
Ibẹ̀ mo wọ, ibẹ̀ yìí náà ti rí mi bẹ́ẹ̀ rí. Àmọ́ ẹ mọ̀ jẹ́ ń tàn yẹn, yín kò lè sọ pé mọ̀ pàǹtí mi ò fi gbogbo ara fẹ́ràn mi. Bí n bá gbé gba ìmọ̀ gbé, bí n gbọ́ àwọn ìmọ̀ gbé, wọ́n kàn mọ́ di sí olúwa rẹ̀ pé ìwọ ọmọkùnrin ò tí ì kúrò lára rẹ̀, ológe wíwo, ológe òsì, gbogbo yín ò sì bá ńlá mu mọ́. Ìyẹn ló jẹ́ kúrò lọ́dọ̀ wọn tí mo fi tẹ̀ láwọn ológe ẹgbẹ́ mi lọ.
Kan tó jẹ́ kó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ológe ẹgbẹ́ rẹ̀. Ọ̀dọ̀ aṣíwájú tọ̀rẹ́ mi ti wá rí ẹ̀ ńkọ́?
Èmi ò lọ dá síwájú o, ìmọ̀ síwájú kankan.
O lọ́dọ̀ aṣíwájú bọ́ lọ̀rẹ́ mi ti rí ọ.
Ẹ wọ, ẹ̀jẹ̀ ń jẹ́wọ́ ṣe rí lọ́dọ̀ àwọn ológe tí mo pé mo sá tẹ̀lé lọ. Àwọn ọmọ jáde lálẹ́, wọn máa ń dé láàárọ̀. Wọ́n á pé téèyàn bá fẹ́ kó gé rẹ̀ kó ní ráǹkì, kó mọ rówó sáfẹ́, kó mọ rówó soge, kó mọ rówó baṣọ ara ṣerun ra bàtà, ipe ó gbọ́dọ̀ mọ jáde lálẹ́ kó mọ dé láàárọ̀. Ẹ sì mọ̀ pé mi láìkí oge ìfẹ́ yóò lóru láàrin àwọn ẹgbẹ́ mi, ìyún ló mú mi tẹ̀lé wọn.
Mọ́yẹ́ni, o ti ń ṣe nàbì, ò ń ṣaṣẹ́wó.
Ń ṣe nà bí o.
O ti ń ṣaṣẹ́wó.
Ń ṣe èwo ẹ̀ẹ̀kan péré tí yín kọ́kọ́ lọ́nu ìgbà àkọ́kọ́ mi nu.
Ṣé ìwọ mọ̀ pé ẹni bá ti jalè lẹ́ẹ̀kan tó bá da àrán borí, aṣọ olè ló dà?
Aṣọ olè ló dàbọ̀ra.
Showing now on Okiki Premium TV.